Tó ìmọ̀ràn òòjọ́ tọ́jọ́ tòní ńlá pè ní àfarawé. Àfarawé ńlá pé àkọlé ọ̀rọ̀ tá a fi bára wa sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí. Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ ohun tá à ń pè láfarawé? Àfarawé òun ni nǹkan tí lágbájá ṣe, dandan sì ní kémi náà ó ṣe. Àfarawé táwa mẹ́nu bà yìí, ó mọ̀ nàkọ, ó sì nàbò. Ẹ já sọ nípa akọ àfarawé. Akọ àfarawé èyí náà ní wípé ọ̀pọ̀ nu wa nínú ayé lónìí èyí ló jẹ́ wípé àtijẹ àtimú rẹ̀ kò ṣòro nínú ayé yìí, ṣùgbọ́n òun yan akọ àfarawé láàyò, ó wá dẹni tí ó ń tọrọ láti jẹ, ó ń tọrọ láti mu. Wọ́n ní gbogbo ohun tí ẹ̀ bá ń ṣe nínú ayé, ìwọ̀n ikú báyìí náà ni ìwọ̀n ìtẹ́. A kọ́kọ́ wora wa pé ohun tí lágbájá ń ṣe yìí, ṣé bẹ́ẹ̀ ni ọba mi kọ́ mẹ́mi náà pé mi náà ó ṣe? Ẹgbẹ́ rẹ ó rí pé ó ra aṣọ kan, ó wá wò ó pé àà, aṣọ tí lágbájá rà yìí mọ̀ wá dà pọ̀ o. Ìwọ náà wá ní dandan àfi kémi náà lọ ra arú rẹ̀. Ńlọ bá pọ̀ rẹ̀ pé ọ̀rẹ́ mi, aṣọ tó wọ̀ yìí èlò lọ fi rà á? Ó ní à, owó rẹ̀ sì wá pọ̀ o, bíi 300 sẹ́fà lòún fi rà á, ìyẹn 300 sẹ́fà, tá a bá ṣe sí náírà ó lọ bí ₦600,000 lòún fi ra aṣọ yìí. Á ó wá wò títí pé àfi kémi náà rà á. Ó wá bẹ̀rẹ̀ sí í dá owó, ó sì rí owó ọ̀hún dá, ńlọ bá ra aṣọ ọ̀hún. Ìwọ náà wọ̀ ọ́, ó yẹ ayé wọ̀ ẹ́, ó yọ fanga láàárín àwọn ènìyàn. Ṣùgbọ́n gbà tó padà dénú ilé, ló bá bú sẹ́kún pé à, aṣọ 600 ló wọ̀ sọ́rùn yìí. Ìwọ náà wo ohun tó ń tà gẹ́gẹ́ bí ohun tó fi ń jẹun, wo ohun tó wà lórí igbá tó ń tà, wo ohun tó fi ń ṣòwò. Ọ̀rẹ́ rẹ tó raṣọ ₦600,000 ń wo ohun tóun náà ń tà. Ó ṣeé ṣe kó jẹ́ pé kóhun tó raṣọ 600,000 sẹ́fà ọ̀tọ́ra òun, àá, ó ti níye mílíọ̀n mílíọ̀n, torí kò ní sọ fún ẹni tó ní lákàntì. Àmọ́ òun náà wò ó pé àá, ó yẹ kí n bá ẹgbẹ́ pé ó bẹ̀rẹ̀ sí ṣe àfarawé. Owó tó yẹ kó sì di òwò, ìwọ náà fẹ́ mọ́ ọ múra kó máa yọ láwùjọ. Kí ló dé tó fàṣọ lẹ̀ fáwọn tó ní, kó o wọ ohun tó o ní, kó o sì jẹ́ ó mọ́, kó o jáde, kó o máa wá bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ náà ní lágbájá sùn, èmi náà fẹ́ só. Tó bá sì jẹ́ pé tó bá fẹ́ só tiẹ̀, ó ṣeé ṣe kídìí yẹn ò yá. Ọmọ lágbájá ṣìyàwó ń jẹ́ òní, ayé gbọ́ ọ̀run mọ̀mọ́ o, gbogbo àdúgbò ni wọ́n parẹ́ débi pé wọ́n ń ròyìn ìyàwó tọmọ tàmẹ̀dù ṣe. Èmi náà wàá ṣe fún wọn. Nígbà tọmọ làkàṣègbè ó bá ṣe tiẹ̀, wọ́n á mọ̀ yìí pé èmi náà néèyàn. Ó wá lọ yáwó lọ́dọ̀ ọ̀tún, ó yáwó lọ́dọ̀ òsì, ó yáwó màlúù, ó yáwó tẹ́ǹtì, ó yáwó àga, lérò yìí pé báwọn èèyàn bá ti wá ọmọ fún ẹlẹ́fílòpù jọ́nà òfin lè pọ̀ tí ó fọ̀dọ̀ rókà, ó dáná wọlé lóòótọ́. Ǹjẹ́ lẹ́yìn ayẹyẹ ìnáwó tó dálẹ̀ yìí, ọ̀rí nǹkan tó kàn ọ́ ni onígbèsè bẹ̀rẹ̀ sí lé ẹ káàkiri. O ò lè gbénú ilé, ò lè gbénú ṣọ́ọ̀bù, ọkàn rẹ ò wá balẹ̀ mọ́. Kí ló burú nù ká mọ́mọ́ sínú mọ́sálásí, ká pa àwọn àfáà pé tó ẹ dákun, ẹ bá ń bu ọmọ yìí ládùúrà, ń lọ lé ọkọ nu, èyí tọ́lọ́hún kọnu a máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọbìnrin ló wà lẹ́ẹ̀dẹ́ wa nínú ilé bá ṣe ń sọ̀rọ̀ yìí, nítorí àfarawé ló ń jẹ́ káwọn ọmọ yìí mọ̀ ọ́ gbósẹ̀ ẹ̀dẹ́ wa, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀yá àwọn náà fẹ́ pariwo láwọn ọmọ yìí lórí, káyé lè mọ̀ yìí pé ọmọ tàwọn sẹ̀ ìrèlè ọkọ̀. Wọ́n fẹ́ ṣe bíi tàlájà lágbájá, wọ́n fẹ́ ṣe bíi tàlájì tàmẹ̀dù. Àwọn ọmọ yìí sì ń dàgbà sí wọn lábẹ́. Kí ló burú nu ká mọ́ ọmọ sí mọ́sálásí, ká pe àwọn àfáà wípé ẹ jókòó, ọmọ yìí ń lọ ilé ọkọ? Kí ló burú ń bẹ̀? Àwọn ẹlòmíín ní à, ẹrù tá a gbà lórí ọmọ yìí kì í ṣe ẹrù kékeré. Ẹrù tẹ́ ẹ fẹ́ gbà òun náà lẹ fi lé ọkọ tó fẹ́ fọ́mọ yín lọ. Àbẹ́yìn ò mọ̀ ni, ẹrù ń gan lẹ fi lé ọkọ tó fẹ́ fọ́mọ yín lọ. Ọmọ yìí tí wàá bẹ̀rẹ̀ sí ti pé ó ń wọ́ ẹlòmíì, nítorí pé gbà tẹ́ lọ bí engagement lágbájá, tẹ́ lọ bí ìsó igi tàmẹ̀dù, ah, ohun tí wọ́n gbà ń bẹ̀ ń jọ yẹn, ó máa yẹ ọmọ yẹn, ó yẹ ìyá rẹ̀.
Ẹ̀yin náà wá gbèwé oníwèé ẹ̀kọ́ tí náà jáde, ẹ̀yin ṣàfarawé, ẹ wá ń ba yé àwọn ọmọbìnrin wa jẹ́ nítorí àfarawé. Ẹ wo àwọn ọmọbìnrin wa tó wà lẹ́ẹ̀dẹ̀ tí wọ́n lè lọlé ọkọ, àfarawé ẹ̀yin òbí ló ń dágun wàhálà yìí lẹ̀ o. Kí ló burú nínú kí àwò lọ́tún ló sì pé kò ságbára o, ọmọ mi, ọkọ tó fẹ́fẹ́ dà? Ẹ má máa ṣàfarawé. Àfarawé ló sọ gbogbo àwọn ọmọbìnrin tó ń bẹ Tógò dẹni tí ò lọ́kọ mọ́. Gbogbo àwọn ọlọ́mọge wa ti darúgbó tán. Gbogbo àwọn ọlọ́mọge yìí kò sí ìtì ń bá wa sọ̀rọ̀ nu wọn. Bàbá rẹ lómi pé wá a wọ́n tún kù lẹ́nu kínní yìí ní òyìn lọ́kọ ni. Wọ́n ní Aláàjì àwọn náà a ṣe ń wojú níbi tó dàgbà dé yìí, àwùsùbìláì ìmí ń bẹ́nu wọn tá a máa ń lọ báyà wọn pé ẹ wá, kí ló ń ṣẹlẹ̀ gan-an? Ẹ wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Dandan ní kẹ́ ẹ pariwo lọ́mọ yìí lórí ni, dandan ní kó so ìgé aláriwo ni. Ẹ ti ń gbó lọ. Àwọn ọmọ 30 ọdún, 35, asubhanallah. Àmọ́ ìyá ìyá wa tẹ́ wà ń lòmẹ̀ yìí, ẹ rojọ́ o. Ẹ̀yin ọmọ yìí náà sì ní tó jẹ́ pé ohun táwọn ìyá kó sí lọ́pọlọ wípé àmá dojú tì mí o, bí wọ́n ṣe ṣe fún lágbájágbà tó ń lọlé ọkọ yẹn, bẹ́ẹ̀ ni kò jẹ́ kémi náà ó ṣe o. Ọmọ yóò sì náà pọn, ọmọ náà wàá dúró pé wọ́n á sọ fọkùnrin tó fẹ́ fẹ́ pé wò ó, ah, máa fa igi yẹn gan ni o. Ńgbà tí ọkọ sì gbọ́, ọkọ yà ni yóò fa igi gan tó wọ́n ní nǹkan kan, yóò bá yà tú dànù, yóò bá yà sá lọ. Ẹ jẹ́ ká ṣàtúnṣe. Ẹni wọ́n ń ṣèranù, wọ́n ń ṣèranù náà ni. Kíní tibí tibí yóò mọ̀ bẹ̀rẹ̀ sí gúnyàn ni, yóò bẹ̀rẹ̀ sí gúnyàn. Tó bá sì ń gùn, kò ní oúnjẹ méjì tí ó jẹ, tibítibí náà ni ó jẹ. Ẹ dákun abẹ̀yìn, ẹ̀yin ìyá wa, ẹ̀yin ní ẹni ọ̀rọ̀ àárọ̀ yìí, àfarawé yín lè fi ba yá àwọn ọmọ ọ̀dọ́ obìnrin yìí sì jẹ́. Ẹ̀yin lẹ kó sí wọn lọ́pọlọ. Ẹlòmíì ní kódà tó máa ní kó máa lọ lé ọkọ lọ́la, òun ṣetán àti máa lọ. Nínú àfarawé nkóbá nínú ìgbésí ayé ni àfarawé. Ẹ̀jẹ̀ aṣọ torí èní kọ́, torí ọ̀la ni.